Mo ti jẹun tán, ṣé mo lè rí ẹ̀ ń sìn?
Ẹ wo bí ẹ máa pa sísítẹ̀ yìí, máa pa ẹ̀, máa dáhùn sí ẹ lọ́rùn. Ọ̀dà wàá yọ̀ wò.
Ó ń gbá bátìrì. Ìwọ tó yẹ kó máa ra bátìrì fún yàn tó ń gbá bátìrì. Ìwọ tó yẹ kó ti kọ́lé fún yàn gan, kó má tiẹ̀ wo bẹ̀ rárá. Kò lè rí bẹ́ẹ̀ because wọ́n ti bà ayé ẹ̀ jẹ́. Wọ́n ti bà ayé ẹ̀ jẹ́ pátápátá.
Torí pàtẹ́wọ́ mọ́ bàlá, mẹ́mẹ́ ni ó kọ́. Torí pàtẹ́wọ́ mọ́ bàlá, mẹ́mẹ́ ni ó kọ́. Wèrè dùn ó, ṣé bí lọ́mọ yóò sọkùn sùn.
Tó mọ̀ kó fine.
Thank you.
Ó wá sọ̀n gan.
Ẹ ò ṣe ẹ wo bí n tó ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òní kó máa sọ lọ.
Mi ò gbàgbé. Aríran lorúkọ mi. Mo ń rí clearly gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo ń rí, especially inú ilé ẹ̀ yìí, gbogbo nǹkan tó lọ inú ilé ẹ̀.